Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àfa àtẹ̀yin pásítọ̀ tẹ́ wà Nàìjíríà lórí ogun tẹ́ ti gbìn sí wa lórí. Irọ́ yín ti pọ̀ jù, irọ́ yín ti pọ̀ jù. Ẹ kàn wá brainwash wa ni, ẹ wá brainwash wa láfíríkà ni, most especially Nàìjíríà. Irọ́ yín ti pọ̀ jù. Nígbà mo wà kéke tí tá a bá gbálẹ̀ jọ, ọmọlé ń kéwù ni wá, a ti gba abala Kùránì, tá a bá abala Kùránì mọ́, nígbà bá kó lọ dúró orí àtàn, ìgbà kan tẹ́tẹ́lẹ̀ máa kọ́ mu ń lọ gbẹ́lẹ̀ yìí mọ́lẹ̀, ń lọ gbẹ́lẹ̀ yìí mọ́lẹ̀. Ẹnìkan wá sọ fún mi jọ pé ah, gbogbo abala nu Kùránì tó ń rí mọ́lẹ̀ yìí kò fẹ́ẹ̀ wúlò.
Àwọn afáàlù ní àwọn rí mọ́lẹ̀.
Ah, mo láwọn àfàlórí àmọ́ rí mọ́lẹ̀ pé Kùránì tí ìbá sọ sí kò ní jó, pé kéèyàn fi dáàbò bò. Ẹni wá pé mo dà mo wà lára rẹ sọnà sí yóò kàn kó abẹ́ ni, tó bá ti kó Kùránì tó wà bí abẹ́ ni kò ní kó sọnà sí, yóò fi iná bò láti rí. Pàṣẹntì náà bọ̀ nù tàyè tá a ti kó gbogbo tí àtàlà àti iná bọ̀. Ibi wọn sáré pé kí ni táwọn àfa wa ní èjò yìí, àṣẹ àmọ́ ẹjọ́ ó jójú kándù lọ. The same thing pẹ̀lú Bible. Wọ́n àti pé wọ́n ti wá gbérọ́ sí wa lórí pé torí tílé bá ti ń jó, Bíbélì kò kì í jó, Kùránì ò ní jó, àṣẹ Ọlọ́run jókòó nú ẹ̀ nínú ìwé tẹ́nìkan kọ ẹ́ tó ọmọ yẹn complete on print báyìí tó ń print Quran. Tí Quran bá jẹ́ kan, ṣé country kan ló ń print? Ṣé àwọn publisher kan ló ń print ẹ̀? Ọmọ yẹn complete tó ti ń print Quran, ọmọ yẹn type Quran kan tó wà nílá wà, kékeré wà, èyí tó kọ sí English wà, èyí tó kọ sí wà ní òní ìjọ mọ̀ tán ra rẹ̀ mọ́. Bible ńkọ́? Sẹ́nìkan ní kọ Bíbélì àbí ìwé tẹ́bi sí Ọlọ́run sọ̀kalẹ̀ látòkè lọ́tọ̀ tó wá ní òní ìjó, tó wá délé ẹ bílé bá ń jó, Kùránì òní jó, Bíbélì òní jó. Ìwọ náà wá wò, wá délé. Nígbà tó wá délé, gbogbo ilé ti wá jó, wá lórí tébù, wá bá Kùránì kò jó, orí Bíbélì bẹ́ẹ̀ kò jó. Á pè mí ní wọ́n ni, á pè mí ní o. Mo ibi méjì tí òjò ń sì gbé jíjà, ń sì lọ́dún méjì nínú náà. Ẹ bẹ̀rẹ̀ pé tí mo fi ronú bẹ́ẹ̀ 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 làbí ni n tó fi lè mú odidi ilé jó tán tí Kùránì àti Bíbélì wà lórí tébù táwọn méjèèjì òjò wọ́n selfish. Àsẹ́yìn kínní méjèèjì, ẹ̀yìn kínní méjèèjì, àsẹ́yìn lè protect ara yín, lè protect odidi ilé.
Property million.
Property millions jó, ìwọ Kùránì change àti Bíbélì change ò wá jó, ẹ selfish. Apẹ̀lẹ̀ protect ara yín tí ilé òní jó, ẹ selfish. Ṣebí kínní yẹn ẹ irú ẹ̀ náà ṣẹlẹ̀ nínú ìtàn Ànábì Ibrahim tí wọ́n sọ pé Ibrahim mọ àwọn ère yìí, mọ àwọn ère yìí tó lọ tó jọ lọ bẹ̀ lẹ́yìn, tó lọ fi àáké tó fi sá gbogbo ère tó gbé kọ̀ọ̀kan ní ọ̀nà nígbà èyí tó gbé kọ́ lọ́nù. Wọ́n á bè lọ́yọ̀ pé ah, tá ń bá àwọn ère yòókù jẹ́? Ó lọ́wọ́ mọ́, ó ní kí wọ́n bèèrè lọ́wọ́ èyí tó gbé kọ́ lọ́nù. Irú bẹ́ẹ̀ tó ẹ̀kẹ́ bí Kùránì àti Báíbù gan-an pé ẹ bá délé tí ò bá jó, gbé Kùránì àti Bíbélì, ibo lẹ fojú sí tílé tí ń jó? Kẹrin káyọ̀ káyọ̀ ọ̀yà káyọ̀ náà wá pé ẹ̀yin náà bèèrè lọ́wọ́ Kùránì àti Bíbélì ibi tó fojú sí lé tí ń jó. Àwọn tẹ́ ẹ gbélé gẹ́gẹ́ bí ìsọ̀, ẹlòmíì ò bímọ, orí ọmọ tuntun yóò tẹ Kùránì ibẹ̀, yóò ní Kùránì mọ́ sọ, ẹlòmíì ò tẹ Bíbélì ibẹ̀, yóò ní Bíbélì mọ́ sọ. So tí ní so ní tó sọ dídí létí ni wọ́n fi sọmọ tiẹ̀.
Kí wọ́n kú jó kílé mọ̀ jò.
Kí Kùránì àti Bíbélì òkú tó kílé mọ́ jò. Irọ́ ni ẹ ti pa fún wa nú ẹ̀sìn. Ìwé lásán, ìwé, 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 ìwé ni, ìwé, ìwé, ìwé ni. Wọ́n lọ kójọ láfíà 1000 years ẹ àti Ọlọ́run kan wà bẹ́ẹ̀, wọ́n kó ara àpáta, wọ́n kó ara ewé. Ẹ káàbọ̀, òun jẹ́ mọ́ lọ lé jàre. Ayọ̀.